Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ajé ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2025. Àkòrí: Òfin tuntun kan. Ìwé orin, orin 4, 0, 2, Fẹ́ ẹnìkejì rẹ. Ẹ̀kọ́ àkọ́sórí. Òfin tuntun kan ni mo fi fún yín, kí ẹ̀yin kí ó fẹ́ ọmọnìkejì yín gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín, kí ẹ̀yin kí ó sì lè fẹ́ràn ọmọnìkejì yín. Ìwé Jòhánù orí 13 ẹsẹ̀ 34. Bíbélì kíkà. Ìwé Jòhánù orí 13 ẹsẹ̀ 31 dé ẹsẹ̀ 35. Nítorí náà, nígbà tí ó jáde lọ tán, Jésù wí pé, nísinsìnyí la ó yin ọmọ ènìyàn lógo, a sì yin Ọlọ́run lógo nínú rẹ̀. Bí a bá yin Ọlọ́run lógo nínú rẹ̀, Ọlọ́run yóò sì yìn ín lógo nínú òun tìkára rẹ̀, yóò sì yìn ín lógo nísinsìnyí. Ẹ̀yin ọmọdé, nígbà díẹ̀ sí i èmi ó wà pẹ̀lú yín. Ẹ̀yin ó wá mi, àti gẹ́gẹ́ bí mo ti wí fún àwọn Júù pé, níbi tí èmi ń gbé lọ, ẹ̀yin kì yóò lè wá. Bẹ́ẹ̀ ni mo wí fún yín nísinsìnyí. Òfin tuntun kan ni mo fi fún yín, kí ẹ̀yin kí ó fẹ́ ọmọnìkejì yín gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín, kí ẹ̀yin kí ó sì lè fẹ́ràn ọmọnìkejì yín. Nípa èyí ni gbogbo ènìyàn yóò fi mọ̀ pé ọmọ ẹ̀yìn mi li ẹ̀yin ṣe, nígbà tí ẹ̀yin bá ní ìfẹ́ sí ọmọnìkejì yín. Ẹ̀kọ́. Nínú Bíbélì kíkà wa tòní, Jésù fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní òfin tuntun kan, kí wọ́n fẹ́ ọmọnìkejì wọn gẹ́gẹ́ bí òun ti fẹ́ wọn. Èyí kì í ṣe wípé ó sọ ọ́ lásán, ṣùgbọ́n èyí jẹ́ àmúyẹ ìwà àwọn ọmọ ẹ̀yìn Jésù. Nígbà tí àwọn onígbàgbọ́ bá fẹ́ràn ọmọnìkejì wa, èyí ṣe àfihàn wípé ọmọ ẹ̀yìn Kristi tòótọ́ ni a jẹ́. Ìwé Jòhánù orí 13 ẹsẹ̀ 35. Ìfẹ́ tòótọ́ ni ìfaraẹnirúbọ, ìfẹ́ àìṣẹ̀tàn àti ìfaraẹnijì pátápátá. Ó tayọ ọ̀rọ̀ ẹnu nìkan. A ní láti fi sí ojú ìṣe. Èyí ní láti jẹ́ ìrànlọ́wọ́ fún àwọn tí wọ́n wà ní ipò àìní. Fífi ẹ̀mí ìṣoore hàn láì retí èrè tàbí àǹfààní kan lẹ́yìn oore tí a ṣe. Àti láti fi ìkáàánú sí ojú iṣẹ́ kódà nígbà tí kò rọ̀ wá lọ́rùn rárá. Ìfẹ́ tí àwọn ọmọ ẹ̀yìn ní sí Jésù ni wọ́n ní sí ara wọn, tí ó sì fi ara hàn fún gbogbo àgbáyé nípa ìbáṣepọ̀ tí wọ́n ní pẹ̀lú Jésù. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, a pè wá láti fẹ́ ẹnìkejì wa gẹ́gẹ́ bí Jésù ti fẹ́ wa pẹ̀lú ìkáàánú, ìfẹ́ inú rere àti ẹ̀mí ìfaraẹnirúbọ. Ìfẹ́ wa sí ẹlòmíràn ní láti jẹ́rìí fún gbogbo àgbáyé ìfẹ́ aláìlẹ́gbẹ́ tí Kristi ní sí wa. Ojúṣe yìí kan náà ni ó yẹ kí àwa pẹ̀lú fi fẹ́ àwọn ará, kí a bójútó wọn àti láti fi ara wa rúbọ gẹ́gẹ́ bí Kristi Jésù ti fẹ́ ìjọ. Ẹ̀kọ́ àmúrelé. Bí a ṣe ń pèsè fún àwọn ará, à ń fi ìfẹ́ Jésù hàn sí gbogbo àgbáyé. Àdúrà. Jésù Olúwa, fún mi ní ẹ̀mí láti fi ìfẹ́ Kristi hàn sí gbogbo àwọn onígbàgbọ́ àti àwọn aláìgbàgbọ́ ní orúkọ Jésù. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.